Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ní Àlùfáà Timothy Ọládìméjì Òjó láti inú ìjọ Faith Baptist Church ní ìlú Ògbómọ̀ṣọ́. Ó tún jẹ́ ayọ̀ mi láti ti wá sí orí máwòrán yìí ní àkókò yìí láti pín ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú wa. Mo sì dúpẹ́ fún Ọlọ́run ní àkókò yìí. Ohun tí Ọlọ́run fi sí mi ní ọkàn láti pín pẹ̀lú wa, ó wà nínú ìwé Kólósè orí 3 ẹsẹ̀ 15. Ìwé Kólósè orí 3 ẹsẹ̀ 15. Bíbélì sọ pé, ẹ sì jẹ́ kí àlàáfíà Ọlọ́run kí ó máa ṣe àkóso ọkàn yín, sínú èyí tí a pè yín pẹ̀lú nínú ara kan, kí ẹ sì máa dúpẹ́, kí ẹ sì máa dúpẹ́. Ohun tí Ọlọ́run fi sí mi lọ́kàn ni gbólóhùn tí ó parí ẹsẹ̀ yìí pé kí ẹ sì máa dúpẹ́, kí ẹ sì máa dúpẹ́. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run á ṣe yín lọ́ba, torí pé ẹ̀yin nìkan ni Ọlọ́run. A yìn yín, a sì dúpẹ́ fún oore ọ̀fẹ́ tẹ́ tún fún wa láti lè jẹ́ ìránṣẹ́ ọ̀rọ̀ náà, nítorí pé oore ọ̀fẹ́ la rí gbà. Wọ́n gbàdúrà bí a ṣe ń pín ọ̀rọ̀ yín, kí ẹ̀mí Ọlọ́run kí ó lọ nínú agbára rẹ̀, kó lo ọ̀rọ̀ yìí nínú ayé ẹnìkan fún ìdàgbàsókè ẹ̀mí wọn sí ìbùkún ayé wọn, kí a sì mọ̀ ṣe rí bákan náà mọ́. Ògo ni fún orúkọ yín, Jésù Olúwa wa, àmín. Kí ẹ sì máa dúpẹ́. Lónìí ó jẹ́ orí ọ̀rọ̀ tó ṣe pàtàkì, ṣùgbọ́n tí a yóò ná ní gbólóhùn ìdúpẹ́ tàbí kí ẹ máa dúpẹ́. Ó jẹ́ ọludé, ìyẹn ni pé àjọyọ̀ tí àwọn èèbó máa ń ṣe ní ìlú wọn. Wọ́n ní ọjọ́ kan ní ọdún nínú oṣù kọkànlá tán máa ń pè ní ọjọ́ ìdúpẹ́. Ṣùgbọ́n ohun tó dá mi lójú ni pé Ọlọ́run ò fẹ́ kó jẹ́ ọjọ́ kan ní ọjọ́ ìdúpẹ́ nínú ayé àwọn ọmọ rẹ̀. Ọlọ́run fẹ́ kó jẹ́ pé gbogbo ọjọ́ là ń dúpẹ́. Tó sọ pé kí a máa dúpẹ́ ní ìgbà gbogbo, ká máa dúpẹ́ fún Ọlọ́run fún ohun gbogbo. Ìdúpẹ́ gbọ́dọ̀ jẹ́ ara ìgbé ayé ọmọ Ọlọ́run, torí agbára ń bẹ nínú ìdúpẹ́, ìrànlọ́wọ́ ń bẹ nínú, ìṣẹ́gun ń bẹ, ayọ̀ ń bẹ, àlàáfíà ń bẹ. Tí ẹ bá wo ibi tí a kà í gan, ó ń sọ pé kí àlàáfíà Ọlọ́run kí ó máa ṣàkóso ọkàn wa, ohun tá a pè wá fún nu. Ṣùgbọ́n ó dá mi lójú pé ẹni tí ń bá ń dúpẹ́ ó ní ìrírí àlàáfíà Ọlọ́run. Ọlọ́run fẹ́ kí a máa dúpẹ́. Nínú ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 20 àti nínú ìwé Kọrin Tẹsalóníkà kìíní ẹsẹ̀ orí 5 ẹsẹ̀ 18, ó sọ fún wa ń bẹ̀ náà pé kí a máa dúpẹ́ nígbà gbogbo, kí a sì máa dúpẹ́ fún ohun gbogbo. Tí a bá wo ìwé Kólósè orí 3 yìí, àwọn onímọ̀jìnlẹ̀ Bíbélì pè é ní pé ó dàbí orí ọ̀rọ̀ tí Pọ́ọ̀lù tàbí orí Bíbélì tí Pọ́ọ̀lù, apostoli Pọ́ọ̀lù, tó ti fún wa ní ìlànà ìgbé ayé ọ̀run fún ayọ̀ ayé tàbí rere nínú ayé yìí, that is heavenly living for earthly good. Ìyẹn ni pé téèyàn bá ń gbé ìgbé ayé ọ̀run, tí a bá bẹ̀rẹ̀ ní ẹsẹ̀ kìíní orí yìí, ó ní kí a máa gbé ìjẹ́ bí a ti jí ń dìde pẹ̀lú Kristi, ẹ máa ṣe àfárí àwọn nǹkan tí ń bẹ lókè, ẹ máa ṣàfẹ́rí àwọn nǹkan tí ń bẹ lókè. Ó ní ẹ máa ronú àwọn nǹkan tí ń bẹ lókè, kì í ṣe àwọn tí ń bẹ nínú ayé, ẹsẹ̀ kejì nu. Torí náà ó fún wa ní ìgbé ayé ọ̀run fún rere inú ayé, fún wa láti gba rere Ọlọ́run nínú ayé. Lára rẹ̀ náà wá ní ìdúpẹ́. Ìdúpẹ́ pé jẹ́ ìgbé ayé ẹ̀mí, ó jẹ́ ìgbé ayé ọ̀run tí Ọlọ́run fẹ́ fún àwọn ọmọ rẹ̀. Tí a bá wo orí yìí láti ẹsẹ̀ kìíní sí ìkejì, ó sọ nípa ká gbé ọkàn wa sí òkè, ká kú sí nǹkan tí ara, orí ẹsẹ̀ kẹta sí ìkẹrin, ká fi sí ká pa àwọn àṣà àti ìṣe àtijọ́ tí ṣe iṣẹ́ kú nínú ayé wa ní ẹsẹ̀ karùn-ún sí ìkẹjọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tó wá dé ẹsẹ̀ 15, ó ní láti gbé ní àlàáfíà, ká máa dúpẹ́. Ìgbé ayé àlàáfíà àti ìgbé ayé ìdúpẹ́ ó jẹ́ ìfẹ́ Ọlọ́run fún ọmọ rẹ̀. Ọlọ́run sì fẹ́ ká máa dúpẹ́ lónìí. Kì í ṣe pé mo fẹ́ fọ́ ẹsẹ̀ yìí sí wẹ́wẹ́, ṣùgbọ́n mo fẹ́ ṣe ní orí ọ̀rọ̀ pé nígbà tó Ọlọ́run ní ká máa dúpẹ́, mo ti kọ́ láti máa gbé ìgbé ayé ìdúpẹ́ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Mo ti kọ́ láti máa sọ̀rọ̀ ìdúpẹ́ fáwọn tí mo ti rí gbà, fáwọn tí mò ń rí gbà, àtàwọn kan tí màá tún rí gbà kan. Ọlọ́run sì ti ràn mí lọ́wọ́ láti ní ìrírí ìṣẹ́gun àti ìbùkún Ọlọ́run tó tayọ nípa ìgbé ayé ìdúpẹ́ yìí. Ẹ rí ẹni tí ń bá ń kùn, Yorùbá sọ wípé ẹni tí a bá ṣe lóore tí ò dúpẹ́ bí ọlọ́ṣà kóni lẹ́rù lọ ni. Ọ̀pọ̀lọpọ̀ wa, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run tó ń gbọ́ mi ní wákàtí yìí, mo ń sọ fún yín, ẹ̀ ń gbégbé ayé bí àtọ́dọ́ Ọlọ́run ò tiẹ̀ ṣe yín lóore rí.
Tẹ́ ẹ bá dúró tẹ lòmíì látọ̀sán dalẹ́, látàárọ̀ dalẹ́, yóò sá mọ ṣàròyé náà ni. Bí Nàìjíríà ò ṣe dá, a mọ̀. Bí ò ṣe sówó, a mọ̀. Bọ́nà ò ṣe dá, a mọ̀. Bíjọba ò ṣe ṣe dáadáa, a mọ̀. Kíkùn ni o. Tẹ́ bá rí àwọn tí ìgbé ayé wọn bá kún fún kíkùn, sísàròyé, tí wọn ò ní ẹ̀mí ìdúpẹ́, wọ́n mọ́ ní kòrò àwọn bẹ́ẹ̀. Wọn ò ṣe súnmọ́. Tẹ́ ẹ bá wà pẹ̀lú wọn, wọn ò mọ dábànú jẹ́ kàn yín ni. Ara nǹkan tí mo tún ní gan, tẹ́ ẹ bá wo àwọn ìròyìn wa tó ń lọ, tẹ́ ẹ bá ti gbọ́ báyìí pé ìròyìn o tàbí àwọn ìwé ìròyìn, ohun tẹ́ rí náà ni wípé kíkùn ni, àmì àwọn ìròyìn ìbànújẹ́ pé wọ́n pa àwọn ní kí báyìí, ọkọ̀ dànù níbi báyìí, wọ́n jẹ́ nìkan gbé báyìí. Àmọ́ pé ó ń ṣẹlẹ̀, àwọn ìròyìn tó sì tánú làwọn yẹn. Ẹ wá rí pé ẹ̀mí àwọn èèyàn ṣe kò sí ọkàn dúpẹ́ tipátipá wọ́n tẹ̀ fi ròyìn ìròyìn rere kan. Bá a ṣe ní Nàìjíríà ò dáa tó ẹ̀ àtúnrànú Ọlọ́run gbà tá a sì nínú ogun. Ọlọ́run níjà. A mọ̀ pé àwọn nǹkan tó jọ bí ogun ń fara hàn, ṣùgbọ́n àdúrà mi ni pé Nàìjíríà ò ní bọ́ sínú ogun. Ọlọ́run yóò fàánú gbà wá. Mo gbàgbọ́ pé Ọlọ́run ṣetán láti ràn wá lọ́wọ́ láti gbé ìgbé ayé ìdúpẹ́. Ó ní ẹ máa dúpẹ́, be ye thankful. Nígbà tí mo sì ti kẹ́kọ̀ọ́ àti máa dúpẹ́ yìí, mo rí àánú Ọlọ́run gbà lórí rẹ̀ púpọ̀. Mo sì fẹ́ pín òtítọ́ yìí pẹ̀lú wa. Ọ̀pọ̀lọpọ̀ àti gbọ́, àwọn ìránṣẹ́ Ọlọ́run ti fi wàásù, ṣùgbọ́n bóyá nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run yóò fún wa ní ìpinnu ọkàn, conviction of heart, lónìí láti bẹ̀rẹ̀ sí gbé ìgbé ayé ìdúpẹ́, láti máa dúpẹ́ fún àwọn Ọlọ́run, fún Ọlọ́run fún ohun gbogbo tí ó ń ṣe fún wa. Ọ̀kan lára pé wọ́n nígbà tí mò ń sọ̀rọ̀ ìdúpẹ́ yìí, àwọn kan lè wá lè sọ pé ó dé àmì ìró oúnjẹ jẹ, àbí nǹkan báyìí ṣẹlẹ̀, àbí mo ní àìlera kan láyé mi tó lè mọ́ mọ́pọ̀lọ́ wa dúpẹ́, ṣùgbọ́n kò sẹ́nì kankan tí ò ń rí nǹkan kan láti dúpẹ́ fún. Ìtàn kan wà, ó dàbí ìtàn tá a máa ń gbọ́ ńgbà tá a wà nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, tá à ń ka ìwé aláwòye ń gbà, bí ìtàn bí ìjàpá àti yánníbo, ṣùgbọ́n àwọn ẹ̀kọ́ òtítọ́ wà nínú àwọn ìtàn yìí. Ọ̀rọ̀ kan tí mo rí níbi ìtàn kan tí mo gbọ́, ó ní pé gbogbo ẹranko péjọ, nkálukú bẹ̀rẹ̀ sí í sọ ohun tó ń dúpẹ́ lé lórí. A sọ pé kìnìún jáde, ó ní òun lọ lọ́la ejò, òun dúpẹ́ torí pé tóun bá bú ramúramù báyìí, gbogbogbò pa lọ́lọ́ ni òun ni. Àwọn ẹ̀rún ẹkùn náà dé ní hàn bóun ṣe ń yọ yíyọ tẹkùn tó jogọ́ ọgbọ́n Ọlọ́run ni, òun náà dúpẹ́. Erin náà dé, ó ní Ọlọ́run fún òun ní agbára, tóun bá kọligi yóò wó ni, tóun bá fọn báyìí. Òun kálukú bẹ̀rẹ̀ sí dúpẹ́. Ó dá àwọn ẹranko lọ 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 lọ, ó sá dá àwọn ẹ̀kọ́ kéékèèké. Eku náà dúpẹ́ o pé òun náà sáà ń jẹjẹ, òun rẹ́pà jẹ, òun rí gbogbo ẹ jẹ. Ó kan tata. Tata wo títí, ó ní àwọn náà dúpẹ́ torí pé òun ga ju èèrà lọ. Ó kan èèrà. Èèrà náà, kí lóun wà dúpẹ́ fún? Èèrà náà bá ní tó òun náà dúpẹ́ o torí òun ga ju lẹ̀ lọ. Lọ́rọ̀ mi náà, kò sẹ́ni tí ò ní ohun tó fi dúpẹ́ fún. Gbọ́n mo ti rí àwọn nǹkan bíi mẹ́rin kan tàbí márùn-ún, màá sáré pín pẹ̀lú wa láì gbà àkókò púpọ̀, tí mo máa ń dúpẹ́ fún, tó yẹ pé tíyẹn bá kọ́ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tó ń gbọ́ mi ní àkókò yìí láti máa dúpẹ́ lójoojúmọ́ fún un, á tún máa rí ìbùkún Ọlọ́run sí i, á sì tún máa ní ayọ̀ nínú Ọlọ́run sí i, á sì ní àlàáfíà Ọlọ́run tó ju ọgbọ́n àwọn èèyàn lọ. Àkọ́kọ́ tèmi ń dúpẹ́ fún lójoojúmọ́ ayé mi ní pé mò ń dúpẹ́ fún olùgbàlà. Mò ń dúpẹ́ fún olùgbàlà mi. I am thankful for my saviour. Mo dúpẹ́ pé Jésù Kristi ni Ọlọ́run, òun sì ni olùgbàlà ayé mi. Mo dúpẹ́ nítorí pé mo mọ Jésù. Mo dúpẹ́ pé iyè mi ṣí láti mọ̀. Mo dúpẹ́ nítorí pé ìwàláàyè rẹ̀ wà pẹ̀lú mi, his abiding presence. Nínú ìwé Hébérù orí 13 ẹsẹ̀ 5, ìwé Hébérù orí 13 ẹsẹ̀ 5, Bíbélì sọ fún wa ń bẹ̀ wípé ó ní kí ọkàn yín kí ó má ṣe fà sí ìfẹ́ owó, kí ohun tí ẹ ní kí ó tó yín, nítorí òun tìkára rẹ̀ ti wí pé èmi kò jẹ́ fi ọ́ sílẹ̀, bẹ́ẹ̀ ni èmi kò jẹ́ kọ̀ ọ́ sílẹ̀. Ah, mo dúpẹ́ pé Jésù ò fi mí lẹ̀ o. Mo dúpẹ́ torí pé kò kọ̀ mí sílẹ̀. Ní gbogbo ọjọ́ ayé mi ló wà pẹ̀lú mi. Ìfara ìwàláyé rẹ̀ ó wà pẹ̀lú mi, his abiding presence. Mo dúpẹ́. Mo dúpẹ́ fún ìrànlọ́wọ́ rẹ̀, his assisting presence, ìwàláyé ìrànlọ́wọ́ rẹ̀. Ah, Jésù ni olùrànlọ́wọ́ mi, ó ní mò ń sátọ̀ lọ. Nínú ìwé Àìsáyà orí 41 ẹsẹ̀ 10, ó ní má ṣe bẹ̀rù torí èmi wà pẹ̀lú rẹ, má ṣe fòyà torí èmi ni Ọlọ́run rẹ. Ní ẹsẹ̀ 13, ó ní èmi Yóò fún ọ ní okun, èmi yóò ràn ọ́ lọ́wọ́, bẹ́ẹ̀ ni èmi ó dì ọ́ mú pẹ̀lú ọwọ́ agbára. Ẹsẹ̀ 10 mo sì wá, ẹ foríjì mi, pẹ̀lú ọwọ́ ọ̀tún òdodo mi. Ní ẹsẹ̀ 13, ó wá ní pé torí èmi Olúwa Ọlọ́run rẹ ni yóò di ọwọ́ ọ̀tún rẹ mú, tí màá sì sọ fún ọ pé má bẹ̀rù, èmi ó ràn ọ́ lọ́wọ́. Ah, mo dúpẹ́ torí pé olùgbàlà mi Jésù Kristi ràn mí lọ́wọ́. Ìrànlọ́wọ́ ẹ̀ la fi wà ni mo fi wà níbí, ni mo fi lóore ọ̀fẹ́ láti pín ọ̀rọ̀ pẹ̀lú lójoojúmọ́ ayé mi. Tí n bá jí, Jésù, mo dúpẹ́ o fún ìwàláàyè rẹ nú ayé mi. Jésù, mo dúpẹ́ o fún ìrànlọ́wọ́ rẹ nú ayé mi. Bákan náà, mo ń dúpẹ́ fún ìdìmú rẹ̀, ìdákòrò rẹ̀, his anchoring presence ní àárín ìgbín ayé, láàárín ìgbín òkun, láàárín ìgbín Nàìjíríà. Jésù Kristi ní ìdákọ̀ró mi, ó ní ìdákọ̀ró lójoojúmọ́. Mo ń dúpẹ́ bí n tiẹ̀ tí ì rí ohun tí mo fẹ́ nígbà míì tó dà pé bóyá àti ẹ̀ tí ì rí ohun tó wù wá jẹ, tó yẹ pé ohun tá a rí là ń jẹ. Ṣùgbọ́n mo dúpẹ́ fún mẹ́ta pé à Jésù ni ò jẹ́ kí gbé ayé ó gbé mi lọ, kò jẹ́ kí gbé èṣù ó gbé mi lọ, ló ń gbé mi ró, ló ń dì mí mú. Bíbélì sọ pé òun kan náà sì ni Jésù yìí ní ìwé Hébérù orí 13 ẹsẹ̀ 8. Ìwé Hébérù orí 3 ní Jésù Kristi yìí ọ̀kan náà ní lánàá àti lónìí àti títí láéláé. Wọ́n tọ́jú pé Jésù ò yí padà, torí náà ìdìmú rẹ̀, ìgbémiró rẹ̀, ìrànmílọ́wọ́ rẹ̀ kò yí padà. Mo dúpẹ́ fún olùgbàlà mi. Ohun àkọ́kọ́ tí mò ń dúpẹ́ fún nu, mo ń dúpẹ́ fún Jésù Olúwa àti olùgbàlà tó wá, tó rẹ̀mí rẹ̀, tó fẹ̀mí rẹ̀ sílẹ̀ láti rọkàn mi padà, tó kú ikú ní orí igi àgbélébùú fún mi, tó tẹ ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ fún ìwẹ̀nùmọ́ ẹ̀ṣẹ̀ mi. Ah, mo dúpẹ́ o fún Jésù Kristi. Mo wá ń dúpẹ́ lẹ́ẹ̀kejì fún ìgbàlà yẹn tí mo wá nínú Jésù. Mo dúpẹ́ fún ẹni tí Jésù jẹ́. That's what I'm ẹni tí mo ń sọ lákọ̀ọ́kọ́ nu pé I'm thankful for my saviour, ẹni tó jẹ́ toró ńlá lágbára tó wà títí lálá, tó ń gbé mi ró, tó ń dì mí mú, tó ti ràn mí lọ́wọ́. Bẹ́ẹ̀ wá ni mo wá ń dúpẹ́ lẹ́ẹ̀kejì fún ìgbàlà tí mo ní nínú rẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ ń pe Jésù, ọ̀pọ̀lọpọ̀ ń dárúkọ rẹ̀, ṣùgbọ́n wọn ò ní gbàlà yìí. Mo dúpẹ́ nítorí pé èṣù ò ra mí níyè láì mọ òtítọ́ Ọlọ́run pé mo nílò gbàlà. Èṣù ò wá ra mí níyè pé mo rí pé mo nílò gbàlà, ṣùgbọ́n ọkàn mi wá yigbì láti mọ́ gbà pé lọ́jọ́ kan nì ní ọjọ́ kejì oṣù kẹta ọdún 1993, òye ìgbàlà wọ ayé mi. Mo gba Jésù sínú ayé mi ní olùgbàlà mi. Mo fi Jésù ṣe Olúwa ayé mi. Ah, mo mọ̀ dúpẹ́ o, mo mọ̀ dúpẹ́ o, mo mọ̀ dúpẹ́ o fún òye ìgbàlà Ọlọ́run. Mo dúpẹ́ o pé mo ní ìgbàlà nínú Jésù Kristi. Mo dúpẹ́ torí pé tí n bá kú lónìí, mo ń lọ sí ọ̀run. Mo ní torí pé mo ń lọ sí ilé láti sinmi ní ọ̀dọ̀ bàbá mi ní ọ̀run, torí pé mo ti ní Jésù nínú ayé mi. Ẹnikẹ́ni tó máa ń gbọ́ mi ní wákàtí yìí, tí wọ́n náà ti ní Jésù, tó ti mọ Jésù, tí Jésù wà nínú ayé rẹ, ah, mo mọ̀ kó o kó rire o. Ó yẹ kó mọ dúpẹ́ lójoojúmọ́ fún ìgbàlà rẹ. Àkọ́kọ́, kó mọ dúpẹ́ fún olùgbàlà rẹ, kó sì mọ dúpẹ́ fún ìgbàlà tó fún ọ, torí pé ó di ọmọ Ọlọ́run nípasẹ̀ Jésù Kristi. So àkọ́kọ́, mo dúpẹ́ fún olùgbàlà mi. Ẹ̀kejì, mo dúpẹ́ fún ìgbàlà mi. Mo dúpẹ́ fún iye ìdẹ́wọlẹ̀ pé Jésù ló san. Bíbélì sọ nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16 pé Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni, pé ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Mo nítorí pé Jésù tá a fi fún mi, mo gbàgbọ́ o, mo ní ìyè àìnípẹ̀kun. Mo dúpẹ́ fún ìrora tí Jésù là kọjá kémi bàbá ní ìrora ayérayé. Ah, mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ fún ète ìyè àìnípẹ̀kun tó fún mi, the purpose of it, tó tẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ láti fún mi ní ìyè àìnípẹ̀kun. Ah, mo dúpẹ́ o. Ìgbàlà jẹ́ ohun tó tó dúpẹ́ fún ní ojoojúmọ́, pé Jésù Kristi yìí, gẹ́gẹ́ bí ìwé Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 21 sọ pé a ti fi ṣe ẹ̀ṣẹ̀ fún wa, ẹni tí kò mọ ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀, kí àwa lè ní òdodo Ọlọ́run nípa rẹ̀. Ìgbàlà nìyẹn, pé mo jẹ́ olódodo níwájú Ọlọ́run torí pé mo ní òdodo Jésù tá a ti fi fún mi. Orí ọ̀fẹ́ rẹ̀ nípa ìrànwọ́ Ọlọ́run, ó tún wá ràn mí lọ́wọ́ láti gbé ìgbé ayé òdodo lójoojúmọ́. Nípa orí ọ̀fẹ́ rẹ̀ ni la fi ń gbé, òun ló ń ràn wá lọ́wọ́ tẹ́sù ò gbáyé wa. À, mo dúpẹ́ fún olùgbàlà mi. Ẹ̀kejì, mo dúpẹ́ fún ìgbàlà náà. Ẹlẹ́ẹ̀kẹta, mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ àti sin Ọlọ́run àti láti ṣiṣẹ́ fún Ọlọ́run, torí pé mo wà láàyè lónìí. Bíbélì sọ pé alààyè ọkàn ni ó yin Olúwa. Alààyè ọkàn, mo wà láàyè lónìí láti lè yìn, láti lè sìn, láti lè wàásù yìn rere lójoojúmọ́ ọjọ́ mi. Mo dúpẹ́ Olúwa, mo dúpẹ́, àánú mo rí gbà, àánú mo rí gbà. Paul sọ, ó ní òun tóun ò yẹ. Èmi náà sọ pẹ̀lú Paul yìí ń yẹ, ṣùgbọ́n mo rí àánú gbà. Torí náà, ká máa dúpẹ́ tá a fi ń rí àánú Ọlọ́run, tá a fi ń wà lálàáfíà, gẹ́gẹ́ bí orí ọ̀rọ̀ mi sì sọ, téèyàn bá ń dúpẹ́ lójoojúmọ́ pé Jésù, mo dúpẹ́ fún olùgbàlà mi, Mo dúpẹ́ fún ìgbàlà náà, bẹ́ẹ̀ ni mo sì dúpẹ́ fún oore ọ̀fẹ́ láti sin Ọlọ́run. Mo fẹ́ kà nínú ìwé Galatia orí 1. Ìwé Galatia, Paul sọ nípa ìdúpẹ́ fún ìpè yẹn, fún oore ọ̀fẹ́ láti máa sin Ọlọ́run àti láti ṣiṣẹ́ fún lójoojúmọ́ ní orí 1 ẹsẹ̀ 15. Ìwé Galatia orí 1 ẹsẹ̀ 15, ó ní, ṣùgbọ́n nígbà tí ó wu Ọlọ́run, ẹni tí ó yà mí sọ́tọ̀ láti inú ìyá mi wá, tí ó sì pè mí nípa oore ọ̀fẹ́ rẹ̀. Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó yà mí sọ́tọ̀ láti inú ìyá mi wá, tó sì pè mí sí nípa oore ọ̀fẹ́ rẹ̀. Lẹ́sẹ̀ 16, láti fi ọmọ ràn yàn nínú mi, kí èmi lè máa wàásù rẹ̀ láàrin àwọn kèfèrí. Lójú kan náà, èmi kò bá ara àti ẹ̀jẹ̀ gbìmọ̀ pọ̀. Wà oore ọ̀fẹ́ ni. Gbogbo ọmọ Ọlọ́run ló sì ní ìpè, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe sọ wá nínú ìwé Éfésù orí 5 àmì orí 4, pé ká rìn ní pípé ìpè tí a fi pè wá. Gbogbo wa gẹ́gẹ́ bí ẹ̀yà ara Kristi la lójúṣe, bójúṣe, ojúṣe ní tẹ̀ tímú ní tẹ̀, ojúṣe wọn yàtọ̀tọ̀. Gbogbo wa ní ìránṣẹ́ Ọlọ́run ní ìpín kankan. Ká mọ̀ dúpẹ́ pé a lóore ọ̀fẹ́ láti sin Jésù, láti ṣiṣẹ́ fún Jésù. Ẹ̀kẹta nù. Ẹ jẹ́ fún wa ní ẹ̀kẹrin. Mo dúpẹ́ fún ìpèsè. Lédè èbó, mo lo gbólóhùn sí. Mo dúpẹ́, thankful for my saviour, for my salvation, for my calling unto service for the Lord and for his supply. I'm thankful for his calling to service and I'm thankful for his supply. Ìyẹn ní ìpèsè Ọlọ́run. Mo dúpẹ́ o fún àwọn ohun rere tí mò ń rí gbà. Mo dúpẹ́ o fún Ọlọ́run ń bọ́ mi. Mo dúpẹ́ o torí pé ó ń wò mí sàn, ó ń ràn mí lọ́wọ́. Ọba Dáfídì ó sọ nígbà tó wo dídára ọwọ́ Ọlọ́run nínú ayé rẹ̀ nínú ìwé Sáàmù orí 193, Sáàmù orí 193, tá a bá wò ẹsẹ̀ 1 àti 2, kí n sáré sí síbẹ̀, ẹsẹ̀ 1 àti 2, ó sọ, fi ìbùkún fún Olúwa, ìwọ ọkàn mi, àti gbogbo ohun tí ó wà nínú mi, fi ìbùkún fún orúkọ rẹ̀ mímọ́. Ẹ wo ẹsẹ̀ 2, fi ìbùkún fún Olúwa, ìwọ ọkàn mi, má sì ṣe gbàgbé gbogbo oore rẹ̀. Ẹsẹ̀ 5, mo fẹ́ràn rẹ̀ pẹ̀lú. Ó ní, ẹni tí ó fi ohun dídára tẹ́ ọ lọ́rùn, bẹ́ẹ̀ ni ìgbà èwe rẹ̀ di ọ̀tun bíi ti idì. Ah, Olúwa, mo dúpẹ́ fún ìpèsè. Lọ́pọ̀lọpọ̀ gba àwọn nǹkan tá a ní là máa ń wò, á wàá gbàgbé nǹkan tọ́lọ́run ti fún wa. Gbólóhùn kan bí òwe ni, ó sọ pé koríko máa ń dúdú ní òdì kejì ọgbà, ní ọgbà ẹlòmíì. Àwọn míì mọ̀ pé orílẹ̀-èdè tá a bí mi sí, bí ká bí mi sí ìlú èbó, gbà tá àwa bí ọ sí ìlú èbó nǹkan, ó ṣe máa dúpẹ́ pé Nàìjíríà tiwa náà ni. A mọ̀ pé kò rí bó ṣe yẹ kó rí, a mọ̀ pé nǹkan kan tó àwọn tó nílò àtúnṣe pọ̀, ṣùgbọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn ohun rere tó fi ń tẹ́ Ọlọ́run nínú Nàìjíríà yìí, bó ti wù kí nǹkan burú tó. Dàbí èèrà tó ní pé mo ṣàdúpẹ́, èmi náà ga jùlẹ̀ lọ. Àwọn kan ló ti kú o, àwọn kan wà ní ipò kíkú gan nígbà wọ́n wà láyé, tí wọ́n wà láyé, tí wọ́n wà láyé wọn, wọn ò sí láyé wọn. Ṣùgbọ́n ìwọ wà láyé, ó wà láyé rẹ, wọ́n á rò pé ò rí nǹkan báyìí jẹ, ètò orí jẹ. Sóò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn ohun rere, fún ìpèsè fún rẹ̀. Kò sí ẹ̀sìn mọ́gbà pé Yorùbá ní bí èèyàn bá dúpẹ́ orí àná, yóò rí mi gbà. Ọ̀rẹ́ orí ọ̀fẹ́ máa dúpẹ́ nù. Nígbà tí èèyàn bá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, yóò tún rí ìbùkún Ọlọ́run tó pọ̀ sí ni. Gẹ́gẹ́ bí Dáfídì, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn àìní mi tó ń bá pàdé. Ó ti ṣèlérí, ó ní Ọlọ́run mi yóò pèsè fún àìní yín ní kíkún nínú ọ̀rọ̀, nínú ògo, nínú Jésù Kristi. Gbogbo àìní tọ́mọ Ọlọ́run bá ní, Ọlọ́run yóò pèsè fún ni. Lọ́pọ̀lọpọ̀ gbà, àmọ́ ṣẹ̀ṣẹ̀ nǹkan tá a fẹ́ ni àmọ́ ń rò, ṣùgbọ́n Ọlọ́run ó pèsè fún àìní. Nígbà míì tún wá rè, mo tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn nǹkan míì tí mo tún fẹ́ kó tún fún mi. Àánú Ọlọ́run mọ̀ ni o. Àwọn nǹkan míì tí mo fẹ́, ó tún fún mi. Àwọn tí ò tọ́ sí mi, gbogbo nǹkan tí ò tẹ̀ tọ́ sí mi, òun ló fún mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Mo dúpẹ́ fún Ọlọ́run fún ìpèsè rẹ̀ lórí ìdílé mi, ìpèsè ìdílé tó dára, ìpèsè oúnjẹ, ìpèsè oore ọ̀fẹ́ ìlera, ìpèsè fún orílẹ̀-èdè. Mo kọ́ ní èdè pé I'm thankful for my family, I'm thankful for food, I'm thankful for fitness, that is good health, and I'm thankful for my father's land, that is Nigeria. Ètò àparí ẹ̀karùn-ún, mo dúpẹ́ fún ilé ayérayé mi. I'm thankful for my sanctuary, my eternal home. Nínú ìwé Kọ́ríńtì kejì orí 5, Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 1, Bíbélì sọ ń bí pé Bíbélì sọ fún wa pé nítorí àwa mọ̀ pé bí ilé àgọ́ ara wa ti ayé ìbá wó, àwa ní ilé kan láti ọ̀dọ̀ Ọlọ́run, ilé tí a kò fi ọwọ́ kọ́, ti ayérayé nínú àwọn ọ̀run. Mo dúpẹ́ pé bó ti wù kó wá le tó láyé, kí n má rí nǹkan tí mo fẹ́ tó yẹ pé orílẹ̀-èdè Nàìjíríà náà bí mi wọ́n bí mi sí ìbò, mo dúpẹ́, mo ti sọ pé mo dúpẹ́. Ṣùgbọ́n tó bá tiẹ̀ wá wù ká jìyà láyé, bó ti wù kó rí, ṣùgbọ́n Ọlọ́run ò fẹ́ yà fún ọmọ rẹ̀, mo gbàgbọ́ bẹ́ẹ̀. Àní ká tẹ̀ wá lórí bẹ́ẹ̀, ṣùgbọ́n a gbọ́dọ̀ mọ̀ dúpẹ́ pé Ọlọ́run ayérayé ń bẹ fún wa. Bí sọ pé kò ní sí ẹkún mọ́, kò ní sí òṣè mọ́, kò ní sí ìyà mọ́, yóò nu omijé wa nù. Wọ́n á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún yẹn. Ẹ máa dúpẹ́, ní ẹ sì máa dúpẹ́, kọ́ láti dúpẹ́, torí nínú dídúpẹ́ ní ìbùkún àti àṣeyọrí tún wà àti ìrànlọ́wọ́ Ọlọ́run tayọ sí. Ọlọ́run yóò sì ràn wá lọ́wọ́, yóò fún wa ní ẹ̀mí ìdúpẹ́, yóò sì ràn ayé wa lọ́wọ́. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run, mo ṣe yín ní ọba torí pé ẹ ti bá wa sọ̀rọ̀. Ẹ kọ́ wa láti máa dúpẹ́, láti gbé ìgbé ayé dúpẹ́ nínú ohun gbogbo, ní ìgbà gbogbo, ká tún lè máa rí ìrànlọ́wọ́ yín gbà sí, àti àánú yín gbà sí, àti oore ọ̀fẹ́ yín gbà sí, ká lè gbé nínú àlàáfíà. Ògo yín, ògo ni fún orúkọ yín. A ṣe yín lọ́ba o. Jésù Olúwa wa, àmín.
Ẹ ṣé tẹ́ ẹ darapọ̀ mọ́ wa láṣálẹ́ yìí. A sì dúpẹ́ pé Ọlọ́run ti lo ọ̀rọ̀ rẹ̀ láti jẹ́ ìbùkún fún wa láṣálẹ́ yìí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá ṣe máa ń sọ, ó ṣe pàtàkì fún wa láti mọ̀ wípé ète tí Ọlọ́run fi rán wa jáde òun ni láti sọ fún ọ nípa ìgbàlà ọkàn rẹ. A fẹ́ ká mọ̀ wípé gbogbo wa la jẹ́ ẹlẹ́ṣẹ̀. Bíbélì sọ wípé gbogbo èèyàn ló ṣẹ̀ àti ṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Gbogbo ata bí sínú ẹran ara òun ló ti jogún ẹran ara ẹ̀ṣẹ̀ nípasẹ̀ Ádámù àti Éfà. Bíbélì sọ pé gbogbo wa jẹ́ ẹlẹ́ṣẹ̀. A ti ṣàlàyé eléyìí lọ́pọ̀lọpọ̀ ọgbà. Tá a bá fẹ́ mọ̀ sí, a tún lè.